ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti oore rẹ̀ tí ò ní tán láéláé, Ọlọ́run bá ní ṣe fún aṣáájú ẹ̀dá àti gbogbo ará ilé rẹ̀ àti gbogbo ẹni tó bá rìn nílànà rẹ̀ títí tálkìyàmọ́ Ọlọ́run ó fi dé. Àtàwọn àtẹ̀yìn ìlànà náà là ń bá lọ yìí, Ọlọ́run kò fẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà yìí dáadáa. Ọlọ́run já rí ẹ̀sìn náà ṣe pẹ́, Ọlọ́run já pẹ́ nídìí ẹ̀sìn Ọlọ́run, kọ́lọ́run wọ́n já látúbọ̀tán rí ń bẹ̀ tọmọtọmọ tayataya tẹbítara, káwa kú sójú ọ̀nà Ìsìláàmù náà, ká sì mú Ìsìláàmù náà déwájú Ọlọ́run. Torí Ọlọ́run ọba bá àlékè ọlá ó ti kì wá nílọ̀ nínú Al-Qur'an, tọ́lọ́run ti sọ wípé ba'da a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim. Tọ́lọ́run ti sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ya ayyuhal ladhina amanu ittaqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun. Tọ́lọ́run ọba àlékè ọlá ó ti kí gbogbo wa ń lọ ńbẹ̀ wípé ẹ gbọ́dọ̀ jáde kó láyé o, àfi kẹ́ ẹ mú Ìsìláàmù dé ọ̀dọ̀ àwa Ọlọ́run. Tọ́ Ìsìláàmù náà là ń bá lọ yìí, Ọlọ́run ọba má jẹ́ ó dàrú mọ́ni lọ́wọ́ o, járí mú déwájú Ọlọ́run o, má jẹ́ àṣìṣe ń bẹ̀ o. Gbogbo ohun tó lè mú ni kọlu òfin Ọlọ́run léyìí tí ìdá ò ní rí àforíjì ń bẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ó dé bá ẹnì kọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, ọba mi ò ní jẹ́ ó bàjẹ́ láéláé. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, Ọlọ́run ọba dákun má làálàá ṣe wọn o. Ẹ wá rí pàtàkì jùlọ àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi ìgbélé iṣẹ́ náà sókè láyè tá a wà yìí, látọ̀dọ̀ ọ̀kan nínú àwọn ọmọ àgbà aṣáájú Alhaji Abdulrazak àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn tí wọ́n jọ ń jọmọ bàbá lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run ò ní jẹ́ ìṣiṣẹ́ láéláé o. Àánú Ọlọ́run àti àtìlẹ́yìn rẹ̀ tó ti ń bẹ pẹ̀lú yín tipẹ́tipẹ́, ọba mi ò ní gbà kò sì ní tán. Àwa ṣàdúrà fún gbogbo àwọn bàbá tí wọ́n ti wọlé lọ, Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ ọ̀dà fún wọn. Àwa ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa àgbààgbà tí wọ́n ṣẹ́kù fún wa lónìí, látòrí bàbá wa Ustaz Dr. Abdulhamid Shitu Thani àti àwọn wàkílù wọn Dr. Abdulrahim Shitu Thani, tọ́lọ̀ ń kádàrá wípé kí wọ́n máa ṣe alákòóso ètò iṣẹ́ yìí, tọ́lọ̀ ń sì ń bá ní kún wọn lọ́wọ́ torí kò rọrùn rárá lọ́sẹ̀ọ̀sẹ̀ kí gbogbo ó sì máa jáde lérí ètò lérí ètò. Ọba tí ń kún yín lọ́wọ́ kò ní padà lẹ́yìn yín o. Wọ́n wá ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa tí wọ́n wá sáàyè yìí tá a jọ ń jíṣẹ́ Ọlọ́run yìí. Ọlọ́run wa dákun ṣàìgbà iṣẹ́ náà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wá ń gbọ́ wa nílé, Tẹ́ ń gbọ́ wa lájò ní gbogbo ìgbà lẹ́yìn náà ń gbọ́ Sunna TV, àpàdà sí ibú ò ní báyìí. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Gbogbo ohun tí ń jóore tọ́lọ́run ṣe fún yín ẹ̀ ní tara rẹ̀ sunkún lágbára Ọlọ́run. Ọlá Hayyul Qayyum. Sunna TV Yorùbá ni ẹ máa gbọ́ o, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ oore wà o, ẹ máa gbọ́ ní gbogbo gbà, ẹ sì darí àwọn ọmọ síbẹ̀ nínú ìsinmi tá a wà yìí. Kọ́lọ́run jẹ́ kó ṣe gbogbo wa láǹfààní láyé àti ní alqiyama. Ẹ rí àkọlé ọ̀rọ̀ wa èyí tí àwọn àáfàá mú wá fún wa ní ọ̀sẹ̀ yìí. Wọ́n ní ká wá ṣe àlàyé díẹ̀ nípa pé àìsùn, kí ló ń jẹ́ àìsùn ṣíṣe? Ká ṣàìsùn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí làwọn nǹkan tó lè fà á tẹ́dá fi lè ṣàìsùn? Ọ̀dà téèyàn bá wá ṣe àìsùn tán, kí làwọn ìpalára àti ìnira àti ìdààmú tí àìsùn yẹn lè kó bá ní? Tá a bá wo ohun tó lè sún àwọn àgbàlagbà lọ síbi ètò yìí, kọ́lọ́n bá ní ṣàlékún àánú wọn, kó sì bá ní ṣàlékún làákàyè wọn. Básìkò kọ̀ọ̀kan bá ti ń lọ ni wọ́n fi ń mú àwọn tọ́pìkì wá, ni wọ́n fi ń mú àwọn mọ̀ọ́dún wá, ni wọ́n fi ń mú àwọn tẹ́ẹ̀mù wá sórí Sunna TV. Bá a bá wo àsìkò yìí, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí ń lọ léèwé wọ́n ti ń bọ́ sọ́lùdé ń lọ. Kódà ọ̀pọ̀lọpọ̀ ti wà nú ọlùdé gan pẹ̀lú. Ọ̀dà àti wa ń ṣàkíyèsí wípé láwùjọ wa o, àìsùn ti ń di, ó ti ń gbajúmọ̀. Ìwọlé alágo 8 kù sẹ́tẹ̀, ìwọlé lágo 7 kù sẹ́tẹ̀, ẹ tètè lọ sùn torí ẹ lọ léwe lọ́la. Gbogbo àwọn yẹn nísìnyí ò sí mọ́. So àyè tí wá ń gbà kó wá. Ọ̀dà ṣé bórí báyé ti ṣe ń gbà wọn sórí bẹ́ẹ̀ náà ní ká fi sí ni, àbí ó láwọn nǹkan tó yẹ ká sọ fún wọn? Ìdídùn tó jẹ́ sí pé àkọlé ọ̀rọ̀ wa lónìí, àìsùn ṣíṣe ni o. Ẹ rí ká ṣàìsùn fúnra ara Ọlọ́run ọba àlékè ọlá, ó mẹ́nu bà ọ̀rọ̀ yìí náà nínú Al-Qur'an. Tọ́lọ́wọ́n bàbá àlékè ọlá ti ń sọ fún wa nínú Al-Qur'an wípé aqimi ssalah liduluki shamsi ila ghasaki al-layli wa qur'ana al-fajr inna qur'ana al-fajri kana mashhuda wa mina al-layli fatahajjad bihi nafilatan lak asa an yab'athaka rabbuka maqaman mahmuda. Tá a bá wo àyà yìí, a rí ọ̀rọ̀ àìsùn tó jáde ńbẹ̀. Bákan náà tá a bá tún lọ síwájú díẹ̀, a rí ibi tí Ọlọ́run bàbá àlekí ọlá ti sọ fún anú Al-Qur'ani pé waja'alna nawmakum subata waja'alna al-layla libasa waja'alna an-nahara ma'asha wa banayna fawqakum sab'an shidada. Ká ṣàìsùn, ká dárun mọ́jú, tásìkò oorun ó tó lálẹ́ tá a ní sùn, tá a wà sọ wípé à ń ṣe nǹkan kan lọ́wọ́, ẹlòmíà gbé bẹ̀ fá tílẹ̀ òfin mọ́. Ọ̀dà kí làwọn nǹkan tó lè mú ní ṣàìsùn, àwọn asbab tó lè jẹ́ pé ká ṣàìsùn, kí làwọn nǹkan tó lè súnni débi àìsùn ṣíṣe? Àkọ́kọ́ ń bẹ, òun ni rònú. Àwọn tí máa ń jẹ́ kéèyàn ṣàìsùn, àkọ́kọ́ ń bẹ ní ìrònú. Ọlọ́run má da ìrònú sínú ọ̀rọ̀ wa. Ìyìn tí ń jẹ́ ìrònú, òun ni kéèyàn ò ní téèyàn ń rò nínú ọkàn ẹ̀, ìbànújẹ́ ọkàn kò í jẹ́ kéèyàn sùn. Téèyàn bá ní téèyàn ń rò tó wúwo lẹ́mìí èèyàn gan, tó ń bàyàn nú jẹ́, tó ń panilẹ́kún, àfà bọ́bá yípo lórí bẹ́ẹ̀dì láti aago 10 alẹ́ tí wọ́n fi pèrún àsùbá ká pàdé ojúrùn, kò ní rí ní ti ń jẹ́ bẹ́ẹ̀ tí ó tún fi dìde padà. Ọlọ́run bàbá àlékè ọlá sì ti sọ fún wa wípé waja'alna nawmakum subata, kẹ́ẹ̀sùn àti fìsinmi síbẹ̀ fún yín, àti ṣe oorun ṣúṣù yín, àti fìsinmi sí.
Bẹ́ẹ̀ bá ti sùn, gbogbo fàtígì tẹ́ ẹ ní lára ni yóò kó, ara ó sì padà sí nọ́màlì rẹ̀, ara ó padà sáyé ẹ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ta ló lágbára láti lè ṣerú ẹ̀ jàmá? Wọn náà wò ìpè tí fàtígì bá dé, tó bá rẹ̀yàn, téèyàn bá bẹ̀rẹ̀ sí tògbé díẹ̀díẹ̀, tọ́lọ́mù bá lè fún ọ tó bá rí oorun yẹn, ìbá ìjọgbọ̀n ìṣẹ́jú péré, ìwọ náà ó sì rí i pé ara yẹn yọ padà sórí ọwọ́ ẹ̀ normal. Allahu akbar. Gbogbo ohun tí ń jẹ́ ìbànújẹ́ tí kì í jẹ́ kẹ́dà ó lè sùn, Ọlọ́run yọ kó nu ẹrù rẹ̀, yọ kó nu ẹrù tèmi náà. Nǹkan kan ló ń ro ní òfin sùn, nǹkan kan ló ń ro lọ́kàn rẹ̀ òfin dúró lójú kan. Gbogbo ohun tí ń jẹ́ ìrònú ọkàn, èyí tá a lè sọ fẹ́yàn, èyí tá a lè sọ fẹ́yàn, Ọlọ́run bá ní ṣàtúnṣe gbogbo ẹ̀ kí ìfọ̀kànbalẹ̀ dáadáa lè máa gbénu ọkàn ẹni. Àwọn tí ń mú yàn ṣàìsùn láyé, àkọ́kọ́ bẹ́ẹ̀ ìrònú ọkàn ni. Ẹni tọ́mọ rẹ̀ kú kò lè tètè sùn fá, ẹni tí bàbá rẹ̀ kú kò lè tètè sùn, ẹni tí ìyá rẹ̀ kú kò lè tètè sùn, yóò máa wá oorun fúnjọ́ 41 kò ní pàdé oorun. Tó bá dùbúlẹ̀ báyìí, ìṣẹ́jú kan ìṣẹ́jú méjì yóò ti tún ta. Torí kí ni? Nínú ọkàn yẹn ìrònú wà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, ká lọ mọ̀ wípé fúnra ara Ọlọ́run ó ti júwe ìwòsàn fún gbogbo ìrònú tí ń gbénú ọkàn wa. Alladhina amanu wa tatma'innu qulubuhum bidhikrillah. Ala bidhikrillahi tatma'innul qulub. Ó fẹ́ kọ́kàn rẹ ó balẹ̀, ó fẹ́ kí rònú ó sá fún ọkàn rẹ, máa dárúkọ Ọlọ́run fa, máa pe orúkọ Ọlọ́run ní gbogbo ìgbà. Subhanallah wa bihamdihi subhanallahil azim. Àwọn tí ó kó rònú kò lẹ́mìí rẹ̀ wọnú. Àbí la hawla wala quwwata illa billah, la hawla wala quwwata illa billah. Àwọn tí ó kó rònú kò lẹ́mìí rẹ̀ náà. Torí ìrònú nínú ẹ̀mí ológun, gbogbo ogun tàǹsíyàn tó ń lò ó ń tíráì ní azikaru ni ọlọ́ṣe lọ dárúkọ Ọlọ́run tààràtààrà, ó rí tí gbogbo tàǹsíyàn yóò kónú ẹ̀mí rẹ̀ tí ó padà sí nọ́ọ̀málì rẹ̀. Àtàwọn àtẹ̀yìn Ọlọ́run wà wàlẹ́ wà láàfíà inṣàlá. Àkọ́kọ́ ohun tí máa ń mú ní ṣàìsùn òun ni ọgbẹ́ ọkàn, ìrònú ọkàn, kọ́kàn máa dúró lójú kan, kí bànújẹ́ ó jókòó mbẹ́. Ọlọ́run má jẹ́ kí bànújẹ́ ó fi ọkàn wa ṣe lé. Gbogbo ìtí ń jẹ́ bànújẹ́ lẹ́mìí ẹnì kọ̀ọ̀kan wa ní àsìkò tá a wáyé àtàsìkò tá a tún máa lò nínú ọjọ́ ayé wa, kọlọ́mbà ni yí padà kó sọ di dáadáa má ní lọ. Nínú àwọn tí ń mú ní ṣàìsùn láyé, almarad, òun làárẹ̀. Táàrẹ̀ bá dé, Allah Allah Allah, táàrẹ̀ bá dé oníròórùn sùn fá, táàrẹ̀ bá dé oníròórùn sùn. Kọ́dà kọ́mọ̀ wà jẹ́wọ́ gangan làárẹ̀ ń ṣe, báàrẹ̀ bá ń ṣọmọ lọ́wọ́ rẹ̀ oníròórùn sùn. Ọba jẹ́ ìyá, ọba jẹ́ bàbá, ó lè sùn. Kàkà tí wọ́n tún wá wọ́ yín lọ sọ́sibítù, àọ̀tán oorun sá lọ́nu yányán. Àárẹ̀ kì í jẹ́ kéèyàn ó sùn, ìmọ̀ dá ìsùn ńlẹ̀ fẹ́yàn ni. Torí oògùn tẹ́ lò láago 12 òru, tẹ́ lò láago 1, tẹ́ lò láago 2, oògùn míì wọ́n ní wákàtí mẹ́ta mẹ́ta ni ẹ máa lò, wákàtí mẹ́rin mẹ́rin ni ẹ máa lò. Ṣé ẹni tí wọ́n fẹ́ lóró oògùn ṣérù rẹ̀ gbọ́dọ̀ sùn? Ọlọ́run bàbá àlékè ọlá ó sì ti jẹ́ ó yé wa pé waja'alna al-layla libasa. Ẹ rí òru yìí, a ti ṣe òru yìí ní aṣọ fún yín, kọjá aṣọ òbora yín, tí kálukú ọlọ́wábì kan tí ó sinmi sí lóru yìí, tí ó sinmi ń bẹ̀, tí ó mú oorun wáyé tára rẹ̀ ó balẹ̀ dáadáa. Ọ̀dà ọ̀fẹ́ wa ṣàìsùn náà, orí kí ni wọ́n ṣàìsùn sí? Àwọn tí ń mú ní ṣàìsùn là ń kà lọ́lọ́wọ́ yìí. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni kéèyàn máa ronú, kí ronú tí ò dáa kó jókòó lórí ẹ̀mí rẹ̀. Ẹ̀kejì nínú tí ń mú ní ronú, nínú tí ń mú ní ṣàìsùn láàrẹ̀, àfa bá rẹ̀ bá dé òní lè sùn fa. Akokoro èyí tí máa ń mú yẹn lẹ́yìn báyìí, tọ́ba yẹn ra ọmú, tọ́ba gbàyàn mú, wàláì Olúwa máa wo agogo tílẹ̀ òfin mọ́ni, kò tó bẹ́ẹ̀ kó lè sùn. Lọ́mọ fa rẹ̀ ṣe wá.
Àbẹ́yìí tí máa ń múni lọ́wọ́ báyìí tí ká wà wú díẹ̀ báyìí tó bá mú yàn, àfa ọpọ́n yàn lójú ju nǹkan mi lọ, tí ilẹ̀ òfin mọ́ lè yàn máa rí ìrora. Nínú tí mú ni ṣàìsùn, nínú tí ń dá ìsùn lẹ̀ fún ni, òun làárẹ̀ jẹ́. Kọ́lọ́mọ́ fàárẹ̀ ṣe gbogbo wa. Gbogbo àwọn ẹni tára ń ni nínú àárẹ̀ lásìkò yìí, ọba mi aláàánú, ọba salam, bá ní wọ̀ wọ́n lẹ́wọ̀ àlàáfíà. Tí ń bẹ́ńlé tí ń bẹ́ńlé dòtó, bá ní wọ̀ wọ́n lẹ́wọ̀ àlàáfíà. Allahumma anta salam wa minka salam wa ilayka yarji'u salam fahayyina rabbana bisalam wa adkhilna aljannata daraka dara salam. Wọ gbogbo wa lẹ́wọ̀ àlàáfíà, má sọ àárẹ̀ di tí ó máa mú wa ṣàìsùn tipátipá, nítorí àìsùn tí ìrònú ó múni ṣe, àìsùn tí àárẹ̀ ó múni ṣe, àìsùn fọ̀ọ́sẹ̀ ni, àìsùn pé ó rí bí yẹ sí. Kọ́lọ́wọ́ ṣàtúnṣe gbogbo wa ń bẹ̀ o. Ó rí ẹlẹ́kẹ̀ẹ́ta ń bẹ̀ nínú àwọn tó lè múni ṣàìsùn, òun ni àdúà. Kálẹ̀mí àti fẹ́ ṣàdúà fúnra ara Ọlọ́run, ó pè wá ṣàdúà lóru. Lọ́lọ́run ṣe sọ nínú Al-Qur'ani wípé wa mina layli, ìrẹ́ ànábì tó bá wá di lóru. Ọ̀rọ̀ yìí ń dojúkọ ànábì, ó sì ń bá gbogbo àwọn mùsùlùmí tó kù wí. Wa mina layli, tó bá wá ti di lóru, fatahajjad bihi nafilatan laka, ìwọ náà ó dìde ńlẹ̀ lọ yan náfìlà fún Ọlọ́run, ṣàìsùn fún Ọlọ́run. Nínú tó lè mú ní ṣàìsùn làdúà ṣíṣe jẹ́. So ǹgbà tí àyà yìí sọ̀kalẹ̀, wa mina layl, tó bá wá di lóru, yan náfìlà, ó ṣàìsùn bẹ́ẹ̀. Ọ̀dà ṣé bàbá ti kí ṣáà ìtàn ká má sùn títí wọn ò fi pé khairu mina naomi ká fi máa ṣàdúà ni? Ọlọ́run bàbá àlekè ọlá ọwọ́ yan nínú àyà tọ̀hún, yá ayyuhal muzammil kumi layla illa qalila nisfahu aw inqus minhu qalila aw zid alayhi warattilil qur'ana tartila. Nisfahu aw inqus minhu qalila aw zid alayhi warattilil qur'ana tartila. Bọ́ọ̀bà ṣàìsùn lóru tó fi ṣàdúà náà o, a pé kó wá fi gbogbo òru fi ṣàìsùn mọ́lẹ̀ o. Nisfahu, mú ìdajì ń bẹ̀, fi apá kan ń bẹ̀ kó o fi sùn, kó o fi tẹ́ra rẹ lọ́rùn kálàáfíà wánú ara rẹ. Ìgbà náà ni ó wá jí kó o wá ṣàìsùn. Nisfahu aw inqus minhu qalilan, kọ́dà ọba wò ó mú dajì ń bẹ̀ kó o fi sùn, kó o mú dajì ń bẹ̀ kó o fi ṣàìsùn. Bọ́bá sì wọ̀ ọ́, mú dajì kó o fi sùn, orí dajì kejì òun náà tún pín òun náà sí méjì, kó o tún sùn díẹ̀ ńbẹ̀, kó o wá fi ìdajì tó kù ńbẹ̀ kó o fi ṣàìsùn lọ́ọ́ fi pàdé alfajari. Wa mina layli fatahajjad bihi nafilatan lak, fi òru rẹ fi yan náfìlà. Ṣé gbogbo òru ni? Kìí ṣe gbogbo òru, mú díẹ̀ ńbẹ̀. Àwọn àáfàá wa jẹ́ oyé wa yí pé thuluthu laylil akhir, ìdákẹ́ ìdá mẹ́ta òru òun ló dáa jù. Fi ìdá méjì tó kù fi sùn, kó wá mú ìdá kan ṣo tó kù tí òru ó fi parí, kó wá fi ṣàdúà, kó wá fi bẹ́lọ̀n. Nítorí kíni? Nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa wípé hadisi kudusi tó wá látọ̀dọ̀ Ọlọ́run sọ́dọ̀ ànábì tí ó sọ̀kalẹ̀ sínú Quran, ṣùgbọ́n tó sọ̀kalẹ̀ sínú ohun ànábì tó fi sọ̀kalẹ̀ sínú hadith náà ni wípé Ọlọ́run ọba bá àlékè ọlá o, a máa sọ̀kalẹ̀ sí sánmà àkọ́kọ́ ní gbogbo àárín òru. Tọ́lọ́run ọmọ wa sọ wípé talẹ́ni tí ń tọrọ àforíjì káforíjì, talẹ́ni tí ń fẹ́ àlàáfíà ká fún un lálàáfíà, talẹ́ni tí ń fẹ́ owó ká fún un lówó, talẹ́ni tí ń fẹ́ ọlá ká fún un lọ́lá, talẹ́ni tí ń fẹ́ àlìjánà ká fún un lálìjánà. Eléyìí ni ó múni náà ṣàìsùn ní ìdá díẹ̀ tó bá kù tílẹ̀ ó bá fi mọ́, táwa náà ó fi lè nípìn ayọ̀ nínú oríire yìí tí Ọlọ́run ọba ń pín ní òru òru tá a wí.
Ìrònú a máa múni ṣàìsùn, àárẹ̀ a máa múni ṣàìsùn, àdúrà ṣíṣe a máa múni ṣàìsùn. Ọ̀pọ̀lọpọ̀ ìlà ń ṣe nínú Ramadan, tá a máa jí lóru, tá a máa yan náfìlà, tá a máa lọ sí kìyàmù layl, tá a máa lọ sí tahajjud. Táwọn ẹ̀ bá sì tún kó ńlẹ̀ náà, tá a tún ní dá dúró, tá a tún máa bá lọ bẹ́ẹ̀, tá a máa ṣe lóru kọ̀ọ̀kan sí kejì sí kẹta, láti lè fi súnmọ́ra ẹni níwájú Ọlọ́run. Nítorí pé láàárín òru yìí a máa tutù, gbogbo nǹkan a máa ló, gbogbo nǹkan a máa farabalẹ̀, gbogbo ẹ̀dá tọ́lọ́wọ́n ọba dá, ọ̀pọ̀lọpọ̀ wọn ti padà sáàyè wọn, kálukú ti lọ jòkó sáàyè ẹ̀ jẹ́. Ohun àdúrà ọmọ wa lọ sí sánmọ̀ tààrà. Wọn náà rí i pé tílẹ̀ bá ṣú ládùúgbò yìí, tó o bá tají ní nǹkan aago 1 òru, aago 2 òru, kó o tó gbòòrò kẹ̀kẹ́ mọ́tò, ó rí i pé ẹyọ kọ̀ọ̀kan ní ọmọ jẹ́. Àdúrà ń bẹ nínú tó lè múni ṣàìsàn, tá a fi yan náfìlà, tá a fi ké pe Ọlọ́run. Nínú àwọn asbab tó tún lè múni ṣàìsùn, òun náà ni òwò ṣíṣe, àtijára, káṣòwò ìmọ̀ múni ṣàìsùn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tó fẹ́ lọ sọ́jà, àwọn àǹtí wa tó fẹ́ lọ sọ́jà, ẹni tó fẹ́ jí lọ sẹ́kọ̀ọ́, ẹni tó fẹ́ lọ sí Lómẹ̀, ẹlòmíì láago 2 òru ni ó ti kò lè. Allahu Akbar. Ẹlòmíì kò ní tí ì bọ ọjà yẹn dé, yóò tún kù nínú mọ́tò lójú ọ̀nà títí di aago 1 òru, aago 2 òru, ó dago 3 kẹlòmíì tún wọlé. Àìsùn ti ṣera ẹ. Ìdúsọ̀tún fọ́rọ̀ ajé, ìdúsọ́sì fọ́rọ̀ ajé, èyàn náà ń bẹ nínú tí mú ní ṣàìsùn. Ká tètè wọ mọ́tò, ká tètè dọ́jà, ká tètè pàtẹ, ká tètè rí n tá a fẹ́ tà, ká tètè rí n tá a fẹ́ rà. Àwọn eléwọ̀n ní náà ń bẹ nínú tá à ń torí rẹ̀ ṣàìsùn dáadáa sí nìyẹn, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pọ̀ jù, torí gbogbo ohun tí tẹ̀dá bá ní tí bá ti ń pọ̀ jù, ìmọ̀ fẹ́ dá wàhálà ńlẹ̀ díẹ̀díẹ̀. Táìsùn bá ti ń pọ̀ jù, kọ́dà fáládùá gan, fẹ́ni tó fẹ́ jí lóru ṣàdúà, báyìí sùn àdúà yẹn bá ti ń pọ̀ jù, yóò dá rẹ̀ mọ́ lára. Bọ́ bá sì dá rẹ̀, kò ní lágbára àti lè ṣe mọ́. Kọ́lọ́wọ́n wọ gbogbo alẹ́ wà láàfíà. Òwò ṣíṣe ń bẹ nínú tí máa ń mú ní ṣàìsùn. Ẹ rí i pé kọ́dà lọ́dọ̀ tiwa náà, bọ́ bá di àwọn àsìkò ọdún, táwọn èèyàn fẹ́ tajà, táwọn èèyàn fẹ́ rajà, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń ti ṣọ́ọ̀bù láago 8 alẹ́ tẹ́lẹ̀, á gbé ṣọ́ọ̀bù rẹ̀ títí dago 12 òru, aago 1, torí òun náà ti rí i pé àsìkò kátà kárà, àìsùn ti bẹ̀rẹ̀ nu. Ẹni tí ó bá ti dùbúlẹ̀ tágo 10 alẹ́ bá ti lù, àìsùn ti bẹ̀rẹ̀ nu. Bágo 10 alẹ́ bá ti lù, olúwa rẹ̀ ti bẹ̀rẹ̀ àìsùn nìyẹn o. Nínú àwọn tí ń mú ní ṣàìsùn náà tún ni wípé ẹni tó fẹ́ lọ sí ẹ̀zàmẹ́, tó fẹ́ ṣe ìdánwò, tó fẹ́ ṣe imtihan, ó lè ṣàìsùn. Nítorí kíni? Nítorí ní òru agbára tún máa ń wà fún ni ju tọ̀sán lọ. Lóru ẹnìkan ò ní sí ó ń lọ ó ń bọ̀. Ìtumọ̀ ẹ̀ ní wípé fil layl tazidu taqatil insan, agbára ọmọ ènìyàn máa ń lékún dáadáa tó bá di lóru, tí yóò lè ṣàìsùn fá. Ó fẹ́ kọ̀wé ni, ó fẹ́ kàkéwù ni, ó fẹ́ hátìrà ni, kódà ó fẹ́ ṣe ìwé kan táwọn èèyàn máa kọ, táwọn èèyàn máa kà. Tí bá ń jí lóru, ihun tí ó máa gbé ṣe yóò ju ohun tí ó rí gbé ṣe lọ́sàn-án lọ. Nítorí tílẹ̀ bá ti mọ́, ọ̀tún ó máa lọ, òsì ó máa bọ̀, ariwo ó máa ṣẹ̀ lọ́tún, ariwo ó máa ṣẹ̀ lósì. Àmọ́ tó bá ti di lóru o, gbogbo nǹkan máa ń lò ó. Ẹ̀dá Ọlọ́run gbogbo wọn padà sáàyè wọn, àyàfi àwọn ẹ̀dá tó já sí pé òru la fi iṣẹ́ tiwọn sí, Òru la fóúnjẹ tí wọ́n sí tí wọ́n lọ wá láwọn tí ń ṣiṣẹ́ eré ní o. Mi ò pa àwọn tí ń ṣiṣẹ́ tí ń fòru ṣiṣẹ́ tí ọ̀dá o, àwọn tí ń fòkùnkùn bojú o, kì í sáwọn yín o. Kọ́lọ́ mọ́ dàrú aburú bẹ́ẹ̀ sínú ẹrú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú tó lè mú ní ṣàìsùn tíṣẹ́ bá pọ̀ níbi iṣẹ́, kathratul amal waragba fi injazihi mubakiran. Tó bá dibi tíṣẹ́ pọ̀ níbi iṣẹ́, àṣàìsùn ká lè tètè ríṣẹ́ ẹ̀ parí sásìkò fáwọn tó ní kí wọ́n lè gbà sásìkò, kí wọ́n má bàa bínú síṣẹ́ wa, kọ́ṣẹ́ wa lẹ̀ fún wa. Àwọn tí ń mú ní ṣàìsùn, àwọn là ń sáré kàlẹ́ ọ̀kọ̀ọ̀kan. Bá a bá ti wá mọ tí ń mú ní ṣàìsùn, ọ̀dà tá a bá ti wá ń ṣe àìsùn, ká lọ mọ̀ dájú wípé o àìsùn o, ó nípa lára o. Nínú tí ń mú ní ṣàìsùn, òun náà ní kéèyàn gbà sinmi, gẹ́gẹ́ bí èyí táwọn ọmọléèwé ń gbà lọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ nísìnyí pé òun ti wọnú ìsinmi ń lọ báyìí. Ọ̀tán ní ó wá jókòó lórí ta àdúgbò, yóò ta belot, yóò ta nindo, yóò ta dam, yóò play game oríṣiríṣi bẹ́ẹ̀ títí lọ dago 1 òru, dago 2 òru, dago 3 òru. Ẹlòmíì gan tí ilẹ̀ ò fi má fíìmù lẹ́lòmíì owó títí ilẹ̀ ò fi má. Nínú àwọn ohun tí ń mú ní ṣàìsùn, nínú wọn ní ìsinmi káyé ọgbani. Báyé bá gbàyàn, yọ ṣàìsùn tí ó fi máa ṣe oríṣiríṣi. Èyí tó wá dáa jù ń bẹ̀ jàmá, òun náà ni ká fi àìsùn wa ká fi sin lọ, ká fi àìsùn wa ká fi ṣe ní tí yóò jẹ́ kí ọjọ́ ọ̀la ẹni yóò rọrùn fúnni láyé, ká fi àìsùn wa ká fi ṣe ní tó lè tún ọjọ́ ọ̀la wa ṣe. Tá a bá ti wá ń ṣàìsùn o, ká tètè máa dá ìsùn padà. Ìyẹn ni pé ni wọ́n fi sọ pé gbèsè lóorùn o. Ẹni bá ti lè jẹ gbèsè ní lálẹ́, kó tètè san bílẹ̀ bá ti mọ́. Tí ó bá síbẹ̀, oorun ó gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Bí ó bá tètè san, yọ dà rẹ̀. Ẹ tẹ̀lé wa ká lọ. Àwọn àárẹ̀ wo ni àìsùn máa ń dá sí ni lára? Ẹ tẹ̀lé wa ká lọ. Subhanallah wa bihamdihi, subhanallahil azim. Kalimatani hafifatani ala lisani, thaqilatani fil mizani, habibatani ila rahmani, subhanallah wa bihamdihi, subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akí Ọlọ́run, ayin Ọlọ́run, ọba tí ó dá ọmọ ènìyàn tó sì fi sísítẹ́ẹ̀mù dáadáa sí wa lára. Kò sì sí tí ń jẹ́ sísítẹ́ẹ̀mù láyé tó tayọ wípé gbogbo ohun tí ń para pọ̀ ṣiṣẹ́. Kò sì sí gbogbo ohun tí bá ń ṣiṣẹ́ láyé tí ò ní nídìí ìsinmi. Bó o ní mọ́tò, bó o bá rìn jù pẹ̀lú ẹ̀, yọ paná mọ́ ọ lọ́wọ́ tí ó nídìí pé fún un nísinmi. Bó o ní kẹ̀kẹ́, machine, ọ̀kadà, bó o bá gùn títí, yóò béèrè sinmi lọ́dọ̀ rẹ tó fún un nísinmi. Bẹ́ẹ̀ náà ni àwa tá a jọmọ ènìyàn náà, ọba tó dá wa ọmọrú sísítẹ́ẹ̀mù tó fi sí wa lára, ó sì mọ ìbá agbára tí ara náà lè ṣe. Ló ṣe sọ wípé bẹ́ẹ̀ bá fọ̀sán ṣiṣẹ́ títí o, ẹ lọ́ọ́ fi alẹ́ òru kẹ́ ẹ fi lọ́ọ́ sinmi, kẹ́ ẹ lọ́ọ́ sùn. Ọ̀dà bọ́bá wa jẹ́ sí pé òru la bá fi iṣẹ́ tiẹ̀ sí, òru ni wọ́n ó lọ bí iṣẹ́. Bí wọ́n bá sì ti ṣiṣẹ́ tiẹ̀ lóru, a jẹ́ sí pé ọ̀sán tiẹ̀ ni kó fi lọ́ọ́ sinmi o. Láwọn tí ń ṣiṣẹ́ dáadáa pẹ̀lú òru wọn ni o.
Ǹgbà tá a bá ti wá júwe àwọn tó lè múni ṣàìsùn, tá a bá ti júwe ẹ̀, èyí tó dáa jù ń bí àìsùn ṣíṣe òun náà ní kọjá sí pé ní àdúà la fi àìsùn ṣe, tàbí a fi àìsùn fi ṣe ń tí ó lè fúnni ní àǹfààní tó dáa ní ọjọ́ ọ̀la, tí ò ní já sí pé a ṣàìsùn ìjọ 10 pẹ̀lú ẹni tí ń rojọ́ tí ò lábọ̀ tó fẹ́ fúnni, pẹ̀lú ẹni tí ń wo fíìmù tí ò lábọ̀ tó fẹ́ fúnni, pẹ̀lú ẹni tó ń play game tí ò lábọ̀ tó fẹ́ fúnni, àbí lọ wo bọ́ọ̀lù nílé kejì àbí nílé kẹta, àbí lọ jòkó lágọ̀ọ́ ọ̀lẹ àbí lágọ̀ọ́ ọtí, wá rojọ́ ń bẹ̀ títí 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 kò di pé ọmọ ìyá ilẹ̀ ti ń mọ́ lọ o, já darí ilé àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé ńgbà tó mu tí ń dago 6 lọ́wọ́ àṣẹ ìrántí wípé àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Àgbègbè eléyìí ọ̀dà. Béèyàn bá ti wá ń ṣàìsùn, àkọ́kọ́ ń bẹ̀ ni wípé báìsùn bá bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ìgbésí ayé ọmọ ènìyàn, an-nu'asul mufrit athna an-nahar wa fi awqatil amal. Báìsùn bá ti pọ̀ jù, bílẹ̀ bá mọ́, àsìkò tí gbogbo ẹgbẹ́ rẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, àìsùn tó o ṣe tó o fi nira rẹ lára yìí yóò mọ dààmú tiẹ̀, ò ní lè ṣiṣẹ́. Allahu Akbar. Owó ni wọ́n gbé lọ́wọ́ ni wọ́n fẹ́ ṣiṣẹ́ yìí, ìwọ ló dúró pé ó gbàṣẹ́. Àìsùn tó o ṣe tó o fi rojọ́ ó ti ń dààmú rẹ, bó o ṣe ń gbé máṣíìnì lọ́wọ́ ló ń jábọ́ lọ́wọ́ rẹ̀, bó o ṣe ń na aṣọ síwájú ló ń ṣì í nà sẹ́yìn, ó baṣọ aláṣọ jẹ́, ó jẹ gbèsè. Ọ̀dà ó wá fẹ́ san gbèsè oorun, ọ̀fàṣọ́lẹ̀ òfiṣẹ́lẹ̀, ó wá lọ sùn. Bẹ́ẹ̀ ni tó gbéṣẹ́ fún ẹ bá dé, kò ní ṣe wàhálà, iṣẹ́ rẹ̀ ní ó kó gba bòmí lọ, ó pàdánù ọjọ́ òun àbá ó pàdánù ọjọ́ òun. Allahu Akbar. Bọ́ ọ bá fẹ́ ṣàìsùn, máa rántí o wípé àìsùn ṣíṣe yóò kó bá àlàáfíà ara rẹ̀. Alákọ̀ọ́kọ́, bọ́ ọ bá ti ń ṣàìsùn, ẹyinjú rẹ̀ yìí, ẹyin ojú rẹ̀ yìí, èyí tó funfun ń bẹ̀ yìí yóò bẹ̀rẹ̀ sí pupa, kò ní funfun mọ́, torí pé kí ni ẹ̀tọ́ rẹ̀ ti ń gbà ní fi ń gbé funfun o. Ńjọ́ tí ẹ̀tọ́ nì kò bá rí i gbà, yóò pààrọ̀ kọ́lọ̀ ojú rẹ̀, ojú ó ṣéǹjì, yóò wá dojú, yóò wá dàbí ojú kìnìún tínú tẹ́bi ń pa, ojú ọ̀wà yípo, ibi tó funfun yóò di pupa. Bí èèyàn bá ń ṣàìsùn tí bá ń pọ̀, tí ń ṣàìsùn tí ò máa dá a padà fúnra ara Ọlọ́run tó fi sọ nínú Al-Qur'an fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé kúmi layla illa qalila. Bọ́ọ̀bà jí lóru, àpé ọmọ jí lóru o, àmọ́ díẹ̀ ń bẹ ni ó fi jí lóru, díẹ̀ ń bẹ ni kò fi jí lóru. Àwọn àfáà gan jẹ́ ó yé wa wípé bọ́ọ̀ bá ti jí lóru, bá yẹ pé náfìlà méjì péré lọ́ba yàn, ló fi wítìrí sórí ẹ̀, lọ tẹ́wọ́ rẹ, ló béèrè ní tó béèrè lọ́dọ̀ Ọlọ́run, ó ti tó. Bágbára rẹ bá tó wá ṣe jù bẹ́ẹ̀ lọ, bá a láìfi. Kódà hadisi jẹ́ ó yé wa wípé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá tún parí kìyàmù léèlì àti náfìlà léèlì láàrin òru yìí tán, àtúntún fara lélẹ̀ díẹ̀ kó tó dibi tí wọ́n ó pèrún khairu minan naumi tí ó fi wá gba mọ́sálásí lọ́lọ́ kírun. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ṣáwà tún lè ṣe gbogbo eléyìí lónìí? À ń ṣàìsùn lónìí, ṣùgbọ́n lérí ọ̀rọ̀ ọlọ́rọ̀, lérí ẹjọ́ ẹlẹ́jọ́, lérí eré, lérí àwàdà, lérí yẹ̀yẹ́, lérí tí ò lábọ̀ kán tó fẹ́ mú wá fún ni, orí ẹ̀ ní kálukú ń ṣàìsùn sí lónìí. A ṣàìsùn bí àdúrà ma bẹ́ẹ̀ bá dá ìsùn àdúrà gan lẹ̀ ẹ̀ ní rẹ́ nìkan, àwọn jàmáà gan ò ní wá. Allahu akbar. Àkọ́kọ́ àwọn ìnira tí àìsùn máa ń kó bá ni wípé tílẹ̀ bá ti mọ́, an-nu'asul mufrit athna an-nahar, ọmọ tó gbé ní bó jòkó ń bì kan báyìí gbà lọ́mọ gbà lọ́mọ forí gbáwájú lọ́mọ forí gbẹ̀yìn. Kọ́dà tó o bá tó wá lọ jẹ́ sí pé o lọ ní conference àbí mítìnì àwọn àgbààgbà ọwọ́ wa ń jòkó ọmọ sùn, Irú rẹ̀ ń ṣe àwọn ọ̀gá mi, ń ṣe àwọn aṣáájú mi tó yẹ pé wọ́n wá lọ sí mítìnì àgbáyé àbí kí wọ́n lọ sí ìjókòó àgbáyé, àìsùn tó ṣe tí ó sùn dáadáa yìí yóò mọ̀ wá lọ sùn nírú ìjókòó ni. Ọkàn ra rẹ̀ lábùkù, ọkàn ló tó ti kó lábùkù. Ọlọ́run ò ní ṣe gbogbo wa lẹ́ni àbùkù jàmá. Ẹlòmíì aṣa ìsún tòru, a máa wá tògbé nínú òrun tọ̀sán. Gbogbo eléyìí ìyìn tí ọ̀dà ni. Àìsùn ṣíṣe a máa dá àárẹ̀ sínú ara. Bó bá di ọ̀sán, ẹni bá ti ṣàìsùn lóru, tó bá di ọ̀sán kò ní gbádùn ara ẹ̀ dáadáa. Kódà kò ní rí àsìkò ibi iṣẹ́ rẹ̀ lò. Ó lè débi iṣẹ́ kó tilẹ̀kùn mọ́rí kó tún máa wá sùn lágogo tó yẹ kó fi ṣiṣẹ́. Tó bá já sí pé iṣẹ́ náà ló ṣe níbi iṣẹ́ ló fi ṣàìsùn nílẹ̀ mọ́, bó bá ti di pé lẹ̀ mọ́, kó dá dúró kó sùn, kó lè fún ara ẹ̀ ní ẹ̀tọ́ rẹ̀ padà. Torí pé bára ọ̀bá tí ì gba ẹ̀tọ́ ẹ̀, o ò lè gbádùn ara rẹ o. Bá ọba ṣàìsùn tó ọba fún ara ní ẹ̀tọ́ ẹ̀ padà, yóò mọ béèrè ní ó dìgbà tó bá gba ẹ̀tọ́ ẹ̀ padà lọ́wọ́ rẹ̀ kó tó tú ọ lẹ̀. Kódà bó gun kẹ̀kẹ́ gan, oorun ó mú ọ torí pé òun fẹ́ gba ẹ̀tọ́ tiẹ̀. Ká fún ara lẹ́tọ̀ọ́ ẹ̀, ẹ̀tọ́ ara òun sì lórun, ká sì sun oorun yẹn sásìkò. Kódà àwọn tí ń bójútó àlàáfíà ọmọ ènìyàn láyé, wọ́n ní èyí tó kéré jù ń bẹ fún oorun ọmọ ènìyàn lálẹ́ wákàtí 5 ni, kò gbọ́dọ̀ dín ní wákàtí 5. Èyí tó kéré jù pé ó sùn lálẹ́, ó gbọ́dọ̀ sun oorun 5 heures de temps. Tó o bá sun oorun wákàtí 5, ó ti rí mú báwọn. Táyé bá tún wá tólẹ̀ tó o fẹ́ gba sójú ẹ̀ ní gidi, wákàtí 9 ni o. Èyàn ni ó jẹ́ kí ara náà kó wà láàyè rẹ̀ dáadáa. Tílẹ̀ bá mọ́, yóò tún lè lágbára láti ṣe gbogbo irú iṣẹ́ tó o bá ń fẹ́ kó ṣe. Àmọ́ tó o bá ti gun lábẹ́rẹ́ lálẹ́, o sùn oorun wákàtí 1 lálẹ́, ó tún dijọ́ kejì 30 ìṣẹ́jú ló sùn, ó tún dijọ́ kẹta 30 ìṣẹ́jú ló sùn, pẹ̀lú ògo Ọlọ́run bá bá dijọ́ kẹrin, ilé dòtó olólùwà rẹ̀ ó ti máa lọ ṣàìsùn tó bá kù. Nídìí eléyìí, àìsùn wa káwọn sọ́tún káwọn sósì, kó máa dúró lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ya ayyuhal muzammil kumi layla illa qalila. Gbogbo ohun tí wọn náà bá fi òru rẹ fi ṣe, díẹ̀ ń bẹ ni ó fòru ṣe, kó o sì mú díẹ̀ tó kù kó o fi sùn, nítorí pé Ọlọ́run ti sọ wípé waja'alna nawmakum subata waja'alna layla libasa. A ti ṣe òru yìí ní tẹ́ máa fi sinmi, tẹ́ máa fi sinmi fún yín, a sì ti ṣe oorun ní tí ó máa mú ìrọ̀rùn wá fún yín nígbà tẹ́ ẹ bá ti ń sùn. Báyìí sùn bá ti wá ń pọ̀ fọ́mọ ènìyàn, nínú àwọn àárẹ̀ tí ó máa dá sí ọ lára ni pé su'ubatu fi an-nawm awil baqa na'im li fatratin tawila. Béèyàn bá ti dẹni tí ń ṣe àìsùn léra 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 léra, tó bá yá yóò máa rí wàhálà kó tó lè bìtìbìtì ó máa sùn. Oorun rẹ̀ gan kò ní lè ró oorun sùn léyìí tí ó tó lẹ̀ mọ́. Ńgbà tá ìsùn yẹn bá ti di léraléra, tó bá ti pọ̀ jù, gbogbo eléyìí yóò sì máa ba àgọ́ ara rẹ̀ jẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Ńgbà tọ́dún bá wá lọ, tí bá wọ́n á wọ 60 ans, 65 ans, ìgbà ni gbogbo kìíní yẹn wà gbìjà lára rẹ̀. Ẹ Ọlọ́run ọba o, gbogbo àwa aláìsùn, káwọn sọ́tún káwọn sósì, ká fún ara ní ẹ̀tọ́ ẹ̀. Wàlí nafsika alayka hak, wàlí jismika alayka hak, fa'ati kulla dhi haqqin haqqahu. Fún kálukú lẹ́tọ̀ọ́ ẹ̀. Wàlí ahlika hak, awladika hak, wàlí rabbika hak. Ọlọ́run fẹ́ gba ẹ̀tọ́ rẹ̀, àwọn ìyàwó wọn gba ẹ̀tọ́ wọn, àwọn ọmọ gba ẹ̀tọ́ wọn, ṣùgbọ́n má gbàgbé wípé ara rẹ̀ gangan béèrè ẹ̀tọ́ rẹ̀, fún òun náà lẹ́tọ̀ọ́ ẹ̀ o. Torí pé ara tiẹ̀ náà ní bẹ́ẹ̀ ń dúró ní gbogbo èyí tó kù yìí náà fi ń ṣe o. Bára tiẹ̀ náà bá sì ń dúró, tó bá wú ọmọ lẹ̀, wàláhì gbogbo èyí tó kù ọmọ sọ wípé kí kálukú máa ṣe kọ́ máa ṣe tiẹ̀ bí ó ṣe ṣe ni. Ọlọ́run aláàánú kó má da gbogbo wa dúró ń bẹ̀ o.
Béèyàn bá ti wá ń ṣàìsùn, táìsùn bá ń pọ̀, naqsu tọ́ọ̀kọ̀, èèyàn máa ń di ọ̀lẹ, èèyàn máa ń bẹ̀rẹ̀ sí ped force táìsùn bá bẹ̀rẹ̀ sí pọ̀. Òun làwọn ọmọ wa ti bẹ̀rẹ̀ vacancy léwe yìí, wọ́n ti kó sínú àìsùn yẹn pọ́n gbá bàlọ́n títí dágó kan òru. Ó tẹ̀ sàn díẹ̀ ládùúgbò tí wọ́n ń bì. Wọ́n bá dá wọn lẹ lárúbá, aago 10 alẹ́ làwọn èèyàn ṣe ń lọ sí tẹ̀rẹ̀ lọ gbá bọ́ọ̀lù. Wọ́n wá gbá, aago 12 òru làwọn èèyàn ń lọ ọjà. Allahu Akbar. Ẹ mọ̀ wá pàdé àwọn ìyá láàrin ọjà, wọ́n bá kí ìṣá ìtàn nílẹ̀ lárúbáwá. Tí wọ́n bá kí ìṣá ìtàn, agogo táwọn èèyàn ń lọ ọjà nù ni wọ́n wá wà lọ́jà títí dago 3 òru, dago 2 òru kí wọ́n tó máa darí padà sílé. Wọ́n á lọ fi gbogbo ọ̀sán yẹn, wọ́n fi sùn fáá. Ẹlòmíì gan ẹnu oorun ni ó ti máa ká ilé àtàlásà ni. Bọ́bá sì tún kí mọ́ngíríbì ń bẹ̀, ọ̀ya shabab barra, wọ́n ń lọnu pápánu, wọ́n tún lọ ṣàìsùn nù. Báyìí sùn bá ti ń pọ̀, ara máa di ọ̀lẹ, ara máa da láàárẹ̀, èyí ó di ọ̀lẹ, kò ní lè tó ní dáadáa mọ́. Tó bá yá kò ní lè dúró dáadáa gan pẹ̀lú. Tó bá dúró báyìí yóò máa balance ni. Ìwọ náà rí i pé téèyàn bá ṣàìsùn, táìsùn bá pọ̀, tó bá dúró yóò máa wà déséquilibré, équilibre ò ní dúró, yóò bẹ̀rẹ̀ sí máa perdre équilibre, nítorí pé ara yẹn ó ti ń weak, ara yẹn kò wà lórí ọwọ́ tó yẹ mọ́, kò rí àlàáfíà tó yẹ mọ́, ẹ̀tọ́ rẹ̀ ti dín fún, oorun ti dín fún, ojú ti ń pọ́n, òyì ọmọ wa kọ́ olúwa rẹ̀. Nínú àárẹ̀ tí máa ń kọ́kọ́ ṣe gbogbo ẹni tí bá ń ṣàìsùn jù, òyì ni. Àárẹ̀ tí wọ́n máa ń pè lóyì, tó bá dúró báyìí yóò máa rí gbogbo nǹkan ó máa di márùn márùn, mẹ́fà mẹ́fà síwájú ẹ̀ báyìí. Ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wà o. Gbogbo ẹni tí bá ń ṣàìsùn, tí ń dárun mọ́jú, tí ó máa fún ara ní ẹ̀tọ́ ẹ̀, wọ́n rú wọn ní máa ní su'uba fi tarkiz, wọ́n yìí lè mú nǹkan dáadáa mọ́. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún yó gbàgbé ẹ̀, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ fún yó gbàgbé, bẹ́ẹ̀ bá kà á méní méjì mẹ́ta mẹ́rin márùn, tẹ́ bá bí pé mélòó la kà á, mo kàn ságbọ̀ yìí pé ẹ̀ka nǹkan ni o, mi ò mọ iye tẹ́ ẹ ká o. Bẹ́ẹ̀ júwe ọ̀nà fún yọkàn mọ́dún ẹ ẹ ẹ mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Bọ́bá bọ́ sójú ọ̀nà ẹ̀ adàrú mọ́ lójú. Báyìí sùn bá ti pọ̀, èèyàn máa ń lose memory ni, yóò lose comprehension. Ibi tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ sí kò ní gbọ́rọ̀ síbẹ̀, nítorí pé ọpọlọ yẹn ń gbóná. Àìsinmi ọpọlọ, bí làákàyè pàápàá bá ṣiṣẹ́ títí títí tó bá dárí kan, ìwọ náà rí i pé non, il me faut un repos, ó yẹ kí n sinmi kí sísítẹ́ẹ̀mù yóò lè padà sáyé ẹ̀. Báyìí sùn bá ti ń pọ̀, ara àwọn àárẹ̀ tí máa ń dálẹ̀ lágọ̀ọ́ ara ọ̀kan nù ènìyàn. Ọlọ́run ọba bá alékè ọlá tí ń sọ fún anú Al-Qur'ani wípé wa minal layli fatahajjad bihi nafilatan lak asa an yab'athaka rabbuka maqaman mahmuda. Bọ́bá di lóru, ẹ dìde ẹyẹ náfìlà. Náfìlà tẹ ẹ bá yẹn yìí, ó ṣeé ṣe kí náfìlà yìí padà jẹ́ sábàbí tẹ́yìn náà fi ríra yín láàyè tó ga. Làwọn àfáà fi sọ pé tó o bá fẹ́ ga láyé, yan náfìlà lóru, ṣùgbọ́n òru rẹ pẹ̀lú náfìlà yìí, máa sùn díẹ̀ o, máa fún ara ní ẹ̀tọ́ ẹ o. Má wàá sọ pé náfìlà ló fi gbogbo òru yàn títí tó fi sọra rẹ̀ dá láàárẹ̀ o. Kọ́dà nínú Ramadan, àyè ká sùn bá a bá ti kí ṣáà ìtàn, àyè wà ńlẹ̀ ká sùn títí lọ dago 12, aago 1 òru, kó o tó dibi tó ṣẹ̀ṣẹ̀ lọ sí tahajjud àbí kìyàmù lẹ́yìn. Ẹni bá sùn láago 9 alẹ́ títí lọ dago 12, àbí tó sùn láago 8:30 títí lọ dago 12, àbí ló sùn láago 9 títí lọ di aago 1, ó ti sọrun bíi wákàtí 1, bíi wákàtí 4. Bọ́bá sì lọ sí tahajjud ẹ̀, tó yan náfìlà ẹ̀, tó bá parí ẹ̀ láago 4, aago 4:30, bọ́bá ṣe tán yóò tún sùn títí lọ di bíi aago 6 àbí 6:30, àbí ńgbà tó bá kásùbá rẹ̀ tán kó sùn dago 7, tí ó fi rí wípé ààbọ̀ tó kù lọ́hùn òun ti fi sí ẹnu rẹ̀ ń bí o. Béèyàn bá ń ṣàìsùn tí bá ń pọ̀jù, èèyàn máa ń lose memory ni. Bí wọ́n bá ń sọ̀rọ̀ fẹ́yàn, èèyàn yìí tètè understanding.
Yóò wá lose understanding dé pé kò ní mọ̀ comprehend àwọn èèyàn tí wọ́n bá ń sọ̀rọ̀ sí a, yóò mọ̀ gbọ́ wọn yé sí b. Bí ò bá sì tètè kíyèsí gángangan, ó ń súnbọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ọlọ́mọdé ó yanu ẹrù ẹnì kọ̀ọ̀kan wa. Orí ẹ̀sùn ṣíṣe, àárẹ̀ rẹ̀ tó wá lágbára jù, òun náà ní ìfọ́rí Sudan, àárẹ̀ tí wọ́n ń pè ní ìfọ́rí. Béèyàn bá ti wá ń ṣàìsùn tó bá ń pọ̀ jù, ìmọ̀ ń dáfọ́rí ilẹ̀ ni o. Wallah, tó bá wá jókòó, ó rò pé wọ́n ń gún odó nínú orí rẹ ni, ó rò pé wọ́n ń gún odó nínú orí rẹ ni, àbí kó rò pé bóyá wọ́n lọ gbé maṣíìnì gbàgbà tí wọ́n fi ń lọ ògì ẹ ni wọ́n gbé sínú orí olúwẹ̀ ló ń ṣiṣẹ́, àbí bóyá bíi tírélà ẹ, àbáwọn tí ń la pákó, ó rò pé bóyá bí wọ́n ń la pákó nínú ọpọlọ rẹ ni. Táìsùn bá ti pọ̀ jù, gbogbo eléyìí, bórí ò bá sì ti gbádùn lára níbi àìsùn tó ṣe, tó bá ti ń di àárẹ̀ sínú ọpọlọ rẹ, gbogbo ara tó kù náà ò lè gbádùn mọ́ o. Gbogbo ara tó kù ò lè ṣe kí ni, kò lè gbádùn mọ́. Ńgbà tọ́lọ́hún bá sì sọ yí pé ìrẹ́ ànábì jí lóru, ṣùgbọ́n ìdajì ń bẹ àbí díẹ̀ nínú ìdajì gan ni kò fi ṣàìsùn, àjẹsí pé gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan wa náà bá fi òru fi ṣe, ká lọ mú wá sí ń bẹ̀, ká sùn díẹ̀, ká sì jí díẹ̀, ká fi ṣe ní tá a bá ṣe. Ọjà sí pé òru yẹn ká pín sí méjì, ká mú kan bẹ̀ ká fi sí lọ́hùn, ká mú kan bẹ̀ ká fi ṣe ní tá a bá ṣe, ká sì sùn. Àbí tíṣẹ́ òun bá lágbára títí, pín òru yẹn sí mẹ́ta, mú ìdá kan bẹ̀ kó o fi sùn, mú ìdá kan bẹ̀ kó o fi yan náfìlà, tún mú ìdá tó kù kó o tún fi sùn. Èèyàn ní jẹ́ sí pé òun fún ara ní ẹ̀tọ́ ẹ̀ tó sì tún fi máa rí agbára láti lè máa fi tẹ̀síwájú. Àìsùn ìmọ̀ dá ìfọ́rílẹ̀. Ìwọ tó rí i pé kò síkù sẹ́tẹ̀ mọ́, kò síkù wítẹ̀ mọ́, agogo tó bá wù mí ni kí n sùn, agogo tó bá wù mí ni kí n jí. Bẹ́ẹ̀ ni, ó sùn lágogo tó bá wù ọ́, ó sì jí lágogo tó bá wù ọ́, ṣùgbọ́n ó sọ̀rọ̀ rẹ̀ dá láàrẹ̀. Ojú rẹ̀ yóò mọ ṣú tílẹ̀ bá ti mọ́ báyìí, ojú rẹ̀ yóò pọ́n funfun tí mẹ́nu ojú rẹ̀ yóò pọ́n. Bákan náà, ó dá láàrẹ̀ ìfọ́rí. Ìfọ́rí kan sì ń bẹ tí wọ́n ń pè ní ìfọ́rí túlù. Ọlọ́run ò ní fi sẹ́ni kọ̀ọ̀kan wa. Tó yẹ pé tó o bá gbérí lọlẹ̀ báyìí, ó rò wípé gbogbo sánmọ̀ ń bẹ nínú orí rẹ̀ tó fẹ́ jábọ̀ ni. Báyìí sùn bá ti ń pọ̀, àwọn nǹkan tí máa ń dá lẹ́nu. Ó rí nínú àwọn àgbákò ìta ìsún máa ń dálẹ̀, òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ ásídẹ́ǹtì tá à ń rí láàárọ̀, àìsùn òru ni o. Dírẹ́fà, iṣẹ́ dírẹ́fà ló ń ṣe, ó ti ṣàìsùn lóru ọ̀rẹ́dì nílé àbí pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ ní club. Nígbà tó wá dàárọ̀ ọjọ́ kejì, wá kí mọ́tò mọ́lẹ̀, ó mọ́nà Kútọ́nù. Ẹlẹ́tọ̀ọ́ fẹ́ wá gba ẹ̀tọ́ ẹ̀. Sẹ́kànjí lẹ́lẹ́tọ̀ọ́ dé, sẹ́kànjí ló dé lẹ́lẹ́tọ̀ọ́ fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀. Àbókù díẹ̀ tí ó wọ Kútọ́nù lẹ́lẹ́tọ̀ọ́ fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀. Bórun bá mu lọ ìṣẹ́jú kan báyìí, ó tí ó sì kó lórí express, tí ó sì mọ tẹ ìgbẹ́ lọ, tí ó mọ tẹ ìgbẹ́ lọ. Òun náà ó lè wá ṣèṣe báwọn. Àwọn tó kó sínú mọ́tò, Ọlọ́run ló mọ iye ẹ̀dá tó lè farapa nínú wọn. Allahu Akbar. Ẹ wá wo ihun tí àìsùn kan ṣo, ẹ wá wo iye ẹ̀mí tí ó fara rẹ̀ pa, tí ó fara pa mẹ́. Ẹ wo iye ẹ̀mí tí ó pàdánù, ẹ wo iye ẹ̀dá tá a pàdánù wọn nítorí àìsùn tóun ṣe lánàá fúnra ara tiẹ̀ nílé ọtí tí kìí ṣe lójú ọ̀nà iṣẹ́ eré kan tí ó ti gba ládàá kan. Ó wá kó wa níjọ́ kejì, ó fi wá kó bá gbèsè ayé gbogbo àwọn tó kù. Ẹlòmínà oorun ni, mo ṣe àìsùn lálẹ́ àná ni. Allahu Akbar. Gbogbo eléyìí ká kíyèsí, nítorí wípé àwọn àìsùn yìí ó ń kó bá iṣẹ́ wa, ó ń kó bá iṣẹ́ wa, yóò kó ìnira bá ẹni tí ń wa mọ́tò. Ẹni tí ń wa mọ́tò yóò kó nira bá mọ́tò rẹ̀. Wíwà pẹ̀lú àìsùn tó ti ṣe sẹ́yìn, yóò lose control. Ìwọ tó wá ń wò wípé kò ṣe nǹkan kan, kò jámọ́ nǹkan kan, À ń ṣe fàájì ni, èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni. À fàájì tí ó bara rẹ jẹ́, fàájì tí ó kópa lára bá ọ tó bá dílẹ̀ bá mọ́ àbí lọ́jọ́ ọ̀la nínú ìgbésí ayé rẹ̀, ọ wá ìyẹra fún gbogbo àwọn nǹkan báyìí. Bákan náà, bá ìsùn rẹ bá ti pọ̀jù nínú àwọn àdánwò tí àti nira táìsùn yóò kó bá ọ, yóò báṣẹ́ rẹ jẹ́. Òní ó débiṣẹ́, òun sùn. Ọ̀la ó débiṣẹ́, òun sùn. Ọ̀túnla ò ráyè lọ́bi iṣẹ́. Gbogbo àwọn tó ń gbéṣẹ́ fún wọn wá fún wọn ò ní wá mọ́. Gbogbo àìsùn tó ń lọ ṣe, tó ń lọ ṣe, tó ń lọ ṣe yìí, ó fi bàbí iṣẹ́ ara rẹ jẹ́. Iṣẹ́ rẹ ló sì ń jẹ, iṣẹ́ rẹ ló ń mu, òun ló fi ń tọ́jú ọmọ, ló fi ń tọ́jú ìyá, ló fi ń tọ́jú bàbá. Nídìí eléyìí, ìrẹ ọmọ ìyá mi, mọ́ sọ wípé àyè wà ńlẹ̀ kọ́ ọmọ wá ṣàìsùn kọ́ ọmọ wẹ̀yìn o. Ayé wa Ọlọ́run ó jẹ́ ọ dá o. Bàbá ṣàìsùn, Àlùkùránì ni ó fi ṣàìsùn nígbà díẹ̀ sí ni, kó o sì lọ́ọ́ fèyí tó kù náà kó o fi sùn padà. Fún ara rẹ ní ẹ̀tọ́ rẹ tó o bá ti ṣàìsùn, kẹlẹ́tọ̀ mọ́ bá béèrè ẹ̀tọ́ lọ́wọ́ rẹ lásìkò tó o lérò. Gbogbo ẹ̀mí àlàáfíà ara Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa o. Gbogbo ohun tí ń mú ní ṣàìsùn tipátipá àti ìbànújẹ́ kò ní débẹ́ ní kọ̀ọ̀kan wa. Bàbá ṣàìsùn pẹ̀lú ìdùnnú àtayọ̀ la fi ṣe oríire ayé àti tàlkìyàmọ̀, Ọlọ́run jẹ́ ó jẹ́ tiwa o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.